Of Nigeria anymore. The amalgamation has stopped since 2014, and we are still in that contraction. Is enough. We are no more their slaves. Now, we cannot carry gun. The Fulani are licensed to carry AK-47. The Yoruba, we cannot defend ourselves. Now we are saying to you, Buhari, wherever you are now, listen and listen good. We are going to carry the same AK-47. We are going to fight for our rights. We are not going to fold our arms and let your people kill us. You need to go back to your country. We don't want you in Yoruba land because we are telling you, all our children that have been killed and raped, enough of it. And I mean it. All Yoruba are saying to you that this is the time for you to leave now. You need to leave. If you don't leave now, you will leave by force.
Yes.
You will leave by force. Yorubas are not joking with you. And we mean it. When we talk, we stand by our own words. It's just that because Yoruba people, we are law abiding. We are law abiding citizens. We don't make trouble. We don't fight. But you have pushed us to a corner. You have pushed us more than enough. And this is the time to fight for our freedom. Yoruba nation has come to stay. Nobody is going to stop us. Whoever is going to stop us will die with it. Yoruba is going because níbi tí erin méjì bá ti ń jà, koríko bẹ̀ ló máa ń suffer. And I'm telling you, tí o bá múra àtiwọ́ àtàwọn Fúlàní tó lọ kó wọn wá, gbogbo yín lẹ máa dẹni lẹ́lẹ̀. Lọ́lá àwọn tó láyé, lọ́lá àwọn tó ní àkókò yìí, lọ́lá àwọn tó ní òrùn tó ń ràn, mo pa á láṣẹ, tó o bá tètè kúrò, ikú òjijì òun ló máa gbẹ̀yìn ẹ. Social living Yorùbá ló sọ bẹ́ẹ̀, nítorí pé àṣẹ ọjọ́ ni ọjọ́ fi ń yọ, àṣẹ òrùn, àṣẹ ni òrùn fi ń ràn. Mo sọ ní ogbó àtọ́ bàbá mi, ogbó ẹ̀dán. Mo sọ fún ẹ níbikíbi tó bá wà, gbogbo ẹ̀yin tẹ́ wà tí gbogbo ẹ̀yin àgbààgbà Yorùbá tẹ́ ń ṣe mọ̀nàmọ́ná, tẹ́ ń ṣe játijàti nítorí ohun tẹ́ ẹ máa jẹ, kí ohun tẹ́ ẹ máa jẹ kó má bàa pa yín. A tètè ń sọ fún yín pé enough is enough. My name is Erelu Abike Ade. Kò sí ohun tẹ́ ẹ lè fi mí ṣe. Iwájú là ń bèrò. Mo sọ fún yín, mo fi gbogbo ọkàn sọ, tẹ́ bá lè ń dúró, ẹ máa dúró pẹ́, nítorí ẹni tó bá dúró wo kí ẹ báwo náà ṣe ń sọ, ó máa pẹ́ létí omi ni. I am warning you. Yorùbá are warning you. Is enough. Thank you so much. Yoruba nation, Yoruba nation, Yoruba nation.